Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A máa ń ṣàfihàn agbára Ọlọ́run àti ìfisójúṣe ìfẹ́ ńlá rẹ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Ohun èlò tí Ọlọ́run ń lò fún ìran yìí ni Olùṣọ́-àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ wọn ti tó 50 ọdún, tí wọ́n sì ti ní ipa rere lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àánú Ọlọ́run kò yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tí ọ̀pọ̀ bá wo inú ìwé májẹ̀mú láéláé, wọn á ní Ọlọ́run ò láàánú ènìyàn bó ti wù kó mọ. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀rẹ́ mi, Ọlọ́run kún fún àánú àti oore ọ̀fẹ́. Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kún kágbọ̀n. Jẹ́ kí á là báyìí pé Ọlọ́run fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ, ó sì fẹ́ kí o jàǹfààní ìbáṣepọ̀ yìí. Ọ̀rẹ́, bí o ṣe ń tẹ́tí sílẹ̀ sí ọ̀rọ̀ òtítọ́ nípa àánú Ọlọ́run, pèsè ọkàn rẹ sílẹ̀ láti fi ayọ̀ gba ìpè olùgbàlà kí o lè jẹ àǹfààní aláìlẹ́gbẹ́ yìí.
Ẹ jẹ́ kí a rí ìkáàánú Olúwa yìí. Ó wà lárọ̀ọ́wọ́tó síbẹ̀ nínú orin Dáfídì orin 145, 145. Mo kà fún yín orin Dáfídì orin 145 ẹsẹ̀ ìkẹjọ, 145:8. Olóore ọ̀fẹ́ ni Olúwa. Lọ́wọ́lọ́wọ́ nísinsìnyí, Olúwa, gbogbo èèyàn sọ fún mi, ẹ sọ fún mi sókè nínú yàrá rẹ, níbikíbi tó o bá wà tó o ti ń gbà wá. Olóore ọ̀fẹ́ ni Olúwa, ó kún fún àánú, àánú rẹ̀ ó jìn gẹ́gẹ́ bí òkun, ó gbòòrò gẹ́gẹ́ bí ibú omi, ó jẹ́ àgbọ̀n gbẹ. O lè wá kó o mú kolobá tiẹ̀ kó o bu àánú. Obìnrin yẹn lè wá kó mú kolobá tiẹ̀ kó mú ife rẹ̀ kó fi bu nínú àánú Olúwa, nínú ìfẹ́ Olúwa, nínú àánú rẹ̀, nítorí olóore ọ̀fẹ́ ni Olúwa, ó kún fún àánú, ó lọ́ra láti bínú. Ẹ mọ̀, ẹnìkan sọ wípé mi Olúwa ń bínú sí mi, mo ti ṣe léyìí ṣùgbọ́n Ọlọ́run bínú. Mo ti ṣe tán, Ọlọ́run lè máa bínú sí mi. Mo ti ṣe nǹkan tí ò dára, mo mọ̀ pé Ọlọ́run ti ń bínú sí mi. Ó sọ wípé ó lọ́ra láti bínú, ó sì ní àánú púpọ̀. Àánú Olúwa ó jẹ́ tìrẹ, yóò wá tí wọ́n bá wá, tí wọ́n bá wá, gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ ní ṣe wá, tó sì wá sí ọ̀dọ̀ ẹni tó tọ́, ó wá sí ọ̀dọ̀ olùgbàlà. Àánú yìí yóò tọ̀ ẹ̀rọ náà wá lónìí. Wo ẹsẹ̀ ìkẹsàn-án, Olúwa ṣeun fún ẹni gbogbo. Orúkọ tèmi wà níbẹ̀. Mo ní orúkọ mi wà níbẹ̀. Olúwa ṣeun fún ẹni gbogbo. Ìyọ́nú rẹ̀ sì ń bẹ lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Bí mo ṣe mọ̀ wípé tó o bá wá lálẹ́ nìyẹn o, yóò gba ọkàn rẹ là, yóò mú gbogbo àbáyọrí ẹ̀ṣẹ̀ kúrò, yóò mú ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé rẹ nítorí àánú rẹ̀, nítorí ìfẹ́ rẹ̀, nítorí ìkáàánú rẹ̀ àti nítorí ìyọ́nú rẹ̀, nítorí ìyọ́nú rẹ̀ sì ń bẹ lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Sátánì kọ́ ló dá ọ, Olúwa ni ẹni tó dá ọ. Ògbẹ́lẹ́ yìí gbọ́ sọ pé bẹ́ẹ̀ ni, nítorí wípé ìwọ jẹ́ iṣẹ́ ọwọ́ Olúwa, àánú rẹ̀, ìkáàánú rẹ̀, ìyọ́nú rẹ̀ yóò wà fún ọ, yóò mú ìbàjáde àbáyọrí ẹ̀ṣẹ̀ àti ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò.
Irú àǹfààní wo la ní yìí láti gbọ́ ọ̀rọ̀ aláìlẹ́gbẹ́, ọ̀rọ̀ nípa àánú Ọlọ́run? Mo sì tún rántí ìgbà kan tí mo ṣẹ̀ṣẹ̀ mọ Olúwa, tí màá ṣi ẹsẹ̀ gbé lérò wípé kò sí ìdáríjì mọ́, ṣùgbọ́n Ọlọ́run aláàánú ó fìfẹ́ fà mí sókè, ó fà mí mọ́ra, ó fi ẹsẹ̀ mi múlẹ̀. Àwọn ohun mẹ́ta kan wà nínú ìgbaniníyànjú yìí. Ìkíní, Ọlọ́run ti ja ìjà ìṣẹ́gun fún ọkàn mi, ó sì san gbogbo gbèsè mi lórí igi àgbélébùú. Ìkejì, àánú Ọlọ́run ló lè jẹ́ kí n ní ìrònúpìwàdà tí yóò sì jẹ́ kí n lè fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́. Ìkẹta, àánú Ọlọ́run jẹ́ kí ó di mímọ̀ wípé ọkàn mi àti àkókò mi wà lọ́wọ́ Ọlọ́run. Ó jẹ́ àgọ́ ààbò. Tẹ́tí sílẹ̀ báyìí kí o lè rí àánú gbà.
Ẹ mọ̀, Òǹkọrin nínú Májẹ̀mú Láíláí sọ wípé ẹ yìn Olúwa nítorí pé ó dára àti nítorí pé àánú rẹ̀ dúró títí láéláé.
Yóò já agbára ẹ̀ṣẹ̀ dànù nínú ayé rẹ, àti pé yóò bà gbogbo ohun fa ẹ̀ṣẹ̀, ohun tó máa ń fà ọ́ yẹn, agbára ẹ̀ṣẹ̀ tí máa ń fà ọ́ wó lulẹ̀, tó máa ń fà ọ́ lulẹ̀ yẹn, Olúwa yóò já gbogbo rẹ̀ dànù lálẹ́ yìí. Ẹ wo ẹsẹ̀ 19, 19, ẹsẹ̀ 19, 19, yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ. Ìfẹ́ rẹ lónìí láti dé ọ̀run, Olúwa yóò mú ṣẹ fún ọ. Ìfẹ́ rẹ láti di òmìnira, òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, òmìnira bọ́ kúrò nínú àìsàn, àti òmìnira bọ́ kúrò lọ́wọ́ agbára Sátánì. Ẹ wo eléyìí, yóò gbọ́ igbe wọn pẹ̀lú, yóò sì gbà wọ́n. Tó bá wá, tó bá tẹríba fún un, tó ní Olúwa, mo jọ̀wọ́ ayé mi fún ẹ, nígbà náà ọwọ́ rẹ̀ yóò kàn ẹ́. Míkà orí 7 ẹsẹ̀ ìkọ, Míkà orí 7 ẹsẹ̀ 19, yóò yí padà, yóò sì ní ìkáàánú fún wa, yóò ṣe kò lè kùnà, agbára rẹ̀ kò lè kùnà, yóò yí padà, yóò ní ìyọ́nú sí wa, yóò sì tẹ àìṣedéédéé wa ba, ìwọ yóò sì sọ gbogbo ẹ̀ṣẹ̀ wọn sínú ọ̀gbun òkun. Ìkáàánú, ìkáàánú, ìkáàánú bọ̀ wá sọ́dọ̀ rẹ lálẹ́ yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dì ẹ́ mọ́lẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti báyé rẹ jẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti jẹ́ kó di ẹni ẹ̀gàn, ẹ̀gàn ọ̀run gàn, ọ̀run kẹ́gàn rẹ, ayé kẹ́gàn rẹ, àwọn ẹlẹ́sìn wọ́n kẹ́gàn rẹ, gbogbo àwọn èèyàn tó ń ṣalábàápàdé pẹ̀lú rẹ wọ́n kẹ́gàn rẹ. Lálẹ́ yìí, Olúwa yóò mú gbogbo nǹkan wọ̀nyí kúrò, yóò sì fi wọ́n sínú ọ̀gbun òkun ní orúkọ Jésù.
Àmín. Bóyá o tiẹ̀ jókòó ń bẹ̀ jẹ́jẹ́ nínú yàrá rẹ tí ìrònú torí àgbà rẹ kodò, nítorí pé ò ń rò nínú ọkàn rẹ wípé Ọlọ́run ò lè dáríjì ọ́. Mo mú dá ọ lójú wípé irọ́ bàǹtàbàǹtà látọ̀dọ̀ ọ̀tá ni eléyìí o. Rántí pé Kristi kú fún ọ àti ẹ̀ṣẹ̀ rẹ nítorí pé ó fẹ́ràn rẹ. Ní ìsinsìnyí, ìwọ kọ irọ́ tó wá látọ̀dọ̀ ọ̀tá yìí, kọ̀ ọ́ sílẹ̀. Jọ̀wọ́ ayé rẹ pátápátá fún àánú Ọlọ́run ní ìsinsìnyí. Kó o sì fi ọkàn rẹ, kó o ṣílẹ̀kùn ọkàn rẹ payá fún Ọlọ́run, kó o bẹ̀bẹ̀ fún ìdáríjì. Ọlọ́run bọ̀ sọ́dọ̀ rẹ tààrà báyìí pẹ̀lú ọwọ́ rẹ̀ tó nà gbọgbọrọ láti gbà ọ́. Ìwọ fààyè gbà á kó lè gbé ọ mọ́ra, kó sì ṣe àfihàn ìfẹ́ inú rẹ̀ láti gbà ọ́. Bí o bá lè ṣe eléyìí, ó lè gba àdúrà yìí pẹ̀lú mi, sọ̀rọ̀ àdúrà yìí jáde bí a ó ti gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o fẹ́ mi. Sọ ọ́ jáde, sọ ọ́ jáde pé bàbá, mo dúpẹ́ lọ́dọ̀ rẹ. Mo dúpẹ́ nítorí pé o fẹ́ mi, nítorí pé o gba Kristi láàyè láti wá kúkú arọ́pò fún mi kí n lè rí ìdáríjì gbà. Mo wá nípa Kristi Jésù yìí nínú ìgbàgbọ́ tí mo ní sí ọmọ Ọlọ́run. Jọ̀ọ́ dáríjì mí, wẹ àìṣedédé mi, kó o pa wọ́n rẹ́. Láti àkókò yìí lọ, mo gba Kristi sínú ayé mi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́. Torí orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín.
A gbé Ọlọ́run ga torí pé ní ọ̀dọ̀ rẹ̀ ni ire ti ń ṣàn. Ǹjẹ́ o mọ̀ wípé Ọlọ́run kì í gbà àyàn là nìkan, ó máa ń pèsè fún àìní gbogbo. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò máa darí wa báyìí sí orísun ìpèsè àti ẹ̀kúnrẹ́rẹ́.
So ti ṣe tán iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè Rántí o, ó wí pé fún iye àwọn ẹni tí ó bá wò ó, tó bá wo ejò amúbíná tá a gbé kọ́ yẹn, olúkúlùkù wọn la mú lára dá. Jésù Kristi ó sì ga ju ejò amúbíná tá a gbé kọ́ yẹn. Bó ṣe ṣẹlẹ̀ sí wọn ní ìgbàanì, yóò ṣẹlẹ̀ sí ìwọ pẹ̀lú. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tójú ẹ bá fọ́, wàá ríran nígbà tó bá gbọ́ àmì tó kẹ́yìn. Ìfọ́jú rẹ ó gbọ́dọ̀ là. Tó o bá jẹ́ arọ ní ohunkóhun tó wù kó sọlòdì, bá a ṣe ń gbàdúrà báyìí, tó o sì gbàgbọ́ nínú orúkọ yìí, ìmúláradá, ìdáǹdè yóò fọwọ́ kàn ọ́. Ìfọwọ́kàn ọ̀run tó o nílò gbogbo rẹ̀ pátápátá yóò rí gbà. Ẹ̀rí ní ẹnu rẹ. Ta ni yóò jẹ́rìí? Na ọwọ́ rẹ sókè níbikíbi tó bá sì ní ìṣòro kó gbọ́wọ́lé. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìlérí tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìsọtẹ́lẹ̀ tá a ní wípé tá a bá gbójú sókè wo Jésù, tá a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, àìròbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, mọ̀ wípé a ó mú olúkúlùkù lára dá, ẹ sì dáríjì. Nítorí náà Olúwa, a gbàdúrà báyìí kí ẹ fọwọ́ kan olúkúlùkù, kẹ́ ẹ sì mú kí àṣẹ ìwòsàn yín kó kàn wọ́n lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́ yẹn, ẹ kí wọ́n là nísinsìnyí ní orúkọ Jésù. Etí tí kò gbọ́ràn, mo pàṣẹ fún ọ, là kó gbọ́ràn báyìí lórúkọ Jésù. Gbogbo tó wú yẹn, gbogbo tó wú sínú àgọ́ ara rẹ, kó pòórá báyìí lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun tí ò yẹ kó wà níbẹ̀ tó wà nínú àgọ́ ara rẹ, jáde báyìí lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó jẹ́ ti inú ìyarọ níbẹ̀ ni mo gbàdúrà pé kí ọwọ́ Ọlọ́run kó kàn báyìí, kó gba ìmúláradá rẹ. Mo sì gbàdúrà Olúwa wípé fún gbogbo èèyàn, àwọn tó ń béèrè lọ́wọ́ yín níbí ní tàbí lọ́hùn yẹn, ní ibikíbi tí wọ́n ti ń gbọ́ báyìí, tí wọ́n ti péjọ pọ̀ sí, àti àwọn tó wà nínú tí wọ́n so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára, ẹ fi agbára yín, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi agbára ìdáǹdè yín hàn, kí ẹ tú olúkúlùkù sílẹ̀ sọ́dọ̀ òmìnira báyìí lórúkọ Jésù. Ẹ fi ẹsẹ̀ ìmúṣẹ ìyanu náà múlẹ̀, ẹ fi ẹsẹ̀ ìmúláradá náà múlẹ̀, ẹ fi ẹsẹ̀ ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bá a ṣe máa ṣe àmì tó kẹ́yìn báyìí, ẹ jẹ́ kí ìmúṣẹ kó wà àti ìfarahàn kó wà. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe, ẹ ti ṣe, ẹ ti ṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí bùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. Bí ẹ sì ti ṣe ìpinnu láti tẹ̀lé Jésù lónìí tàbí ẹ sì ní ẹ̀rí kan tàbí òmíì tẹ́ fẹ́ pín pẹ̀lú wa, ẹ jọ̀wọ́ ẹ fi èyí ṣọwọ́ sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
Ẹ kàn sí wa lórí www.dclm.org/connect láti ṣalájọpín ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ sì tún má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí láti darapọ̀ mọ́ wa. A ó máa retí yín.
A dúpẹ́ púpọ̀.